The non-Muslims in Nigeria, especially nílẹ̀ Yorùbá, they are too ignorant of Islam. Nǹkan máa ń dùn wá ni pé kí ló kàn wọ́n lọ́rọ̀ wa, wọ́n sì ń takò wá, wọ́n ń ṣe nǹkan kan. We are responsible. Ń sì fún yín l'example. Mo fọlọ́n bí ọmọ tìjú. Dákun bá mi parí ní tí mo fẹ́ mẹ́nu léyìí. Olúwa fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ẹ́ wípé kí ni kì yóò ṣe kí ni? Ó dá mi lójú pé gbogbo wa tá à ń ka kínní yìí, afẹ́ má ṣìwé wọn rí kàkà, ṣùgbọ́n wọ́n sọ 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 sọ, ó dé tí ìgbà wa títí wàláhì àfìgbà tá a ha. Gbogbo àwọn kúlíyà alal kìtàbì tí ń bẹnu Alukurani níjó lẹ́mú dé tí ìgbọ́ àwọn alul kìtàbì. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Lẹ́kí láìpẹ́ yìí. Àwa máa yà tiwa nínú Alukurani, ya alal kìtàbì látàgìlú fídíìnì kùm àbí malmasihu ibn Maryama illa Rasul bọ́lọ̀ ti àwọn apá Ànábì Isa, wọ́n sì gbógun tiwa wà láàfìgbà tá a yọ ọbọ tá a yọ bánà. Ẹ máa wọ àwọn tí wọ́n láwọn àwọn èmi fẹ́ pè wọ́n lóníṣẹ̀ṣe torí kò sẹ́sìn kankan tí ń jẹ́ ṣẹ̀ṣe tó tayọ Islam. Ṣé ẹ mọ̀ pé gbogbo ń tà ń fà ó wà so simple, àmọ́ kò yé wọn. Kó bá yẹ pé n tó yé wọn tí wọ́n bá mọ̀ pé n tà ń sọ fún wọn ni pé ẹ look, ẹ gbọ́. The simple point is that ẹni tẹ́yìn ń pè lólódùmarè o, tẹ́ lóhùn òun lolódù tó máa re gbogbo ẹ̀dá. Tó yẹ pé tá a bá wọnú àwọn àsìmọ́wò láì lùsínà a lè rí ibi kì í bọ̀. N táwa ń sọ ni pé òun ló dá gbogbo nǹkan. Ayé ti ń bẹ kí gbogbo àwọn tẹ́ ń pè lóòṣà tẹ́ ń sìn yìí kó tó ṣẹlẹ̀. N táwa ń sọ ni pé Ọlọ́run nìkan, Olódùmarè nìkan ní kẹ́sìn. Mẹ́sẹ̀gì kan tá Ànábì wa Muhammad sàlá mú wá sáyé tó sì tẹnpẹlẹ mọ́ tó fi yàtọ̀ sí gbogbo àwọn ànábì yòókù kò jù bẹ́ẹ̀ náà lọ. But you see, as simple as this message is, we are not clear enough about it. We are not loud enough. Èyí tá a fi fi energy wa ṣàlàyé fẹ́ tí ń bọ òòṣà pé a Ògún bò ó, ebo níbi ayé ti dé kán tó ṣẹ̀ṣẹ̀ bí Ògún, ẹ kó ewu ọmọ o, Ògúnjọ́ kan lògún dé, ayé ti ń bẹ kí Ṣàngó tó dé. Ọba tó dá Ògún, ọba tó dá Ṣàngó là ń sọ pé kó wá sìn. Muhammad tó gbógun tì yí, èèyàn làwa náà mú, kì í ṣe Ọlọ́run tá à ń sìn, torí èrò tiwọn nìyẹn o. Báwọn ń rò ní pé báwọn ṣe ń sin Ṣàngó táwọn ń sin Ògún, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ń sin Muhammad. Iná ni wọ́n fi go all out láti máa wá bá nábì yín jà. Messages as simple as this. Àwọn generation mùsùlùmí àkọ́kọ́ mọ tó kàn. Gbogbo tó sì fà á náà ni pé energy tá a fi convey message Islam táwọn abọgibọ̀pẹ̀ àdúgbò wa ó fi mọ tá à ń sọ pé Ọlọ́run tó dá igi ni ó sìn, igi kọ́ ló dá ọ. Èyí lẹ́rúkú, èyí lọ́gàá púpọ̀, sin Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo, mọ́jọ Ọlọ́run pé méjì. If as simple as that, an average Christian would always compare Jesus to Muhammad nítorí pé ó believe pé bóun ti ń sin Jésù yẹn, ẹ̀yin náà ń sin Muhammad. An average Christian does not know that the Christians do not have monopoly of Jesus. Jesus is a common, mi fẹ́ pé Ànábì Isa ní property ni, but it's a common belonging. Bó ti jẹ́ tiyín bẹ́ẹ̀ náà ló jẹ́ tiwa. Jesus, Nabi Isa alayhi salam, is a common belonging. You don't own Jesus more than the Muslims. Hadith Anabi tó clear gan ni pé ana ahaku bi Isa ibn Maryam li annahu laysa bayni wa baynahu nabi, baynahu wa bayni nabi. Anabi lẹ́mi ni mo ní claim tó ga jù sá Anabi Isa, torí pé kò sá anabi míì lẹ́yìn rẹ̀, àfẹ̀mí ló tún kàn. Bọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ Kiriyó Nàìjíríà nítorí máa ń rò ní pé tiwa ni Jésù o, tàwọn mùsùlùmí ni ànábì. Whereas àwa là ń bímọ là ń sọmọ ní Isa. Bàbá ní kíye Mariam tó wà ń bí kó nọwọ́ nú àwọn sisters wa nísìn, wọn ní níye. A fẹ́ràn Jésù títí débi pé ní orúkọ tó rẹwà jù tá a lè sọmọ obìnrin wa lórúkọ ìyá ànábì wa Isa. These are issues. Ẹnu tá nǹkan sọ ni pé Ànábì Isa ànábì tiwa ni, ẹ yòǹbú ẹ ni. Òun ló ṣíwọ́ ọṣẹ́ fànábì wa Muhammad sallam, aṣíwájú wa ni, ọ̀gá wa ni.
Nínú àwọn tá a gbàgbọ́ ni àìṣe mùsùlùmí tá a bá gbàgbọ́. Ẹnu táwa kàn sọ ni pé àmọ́ Ọlọ́run tó dáyé, tó dá ọ̀run, tó dá sánmọ̀, tó dálẹ̀, tó dá gbogbo nǹkan, àmọ́ lọ́tọ̀, a sì mọ ànábì wa Isa aleyhi salam lọ́tọ̀. Mo fẹ́ rọ gbogbo wa, ẹ jẹ́ á fi kinní kan kún dáwà wa. Mẹ́ta ni dáwà. Bóyá àkọ́kọ́ ní ká máa láǹ ṣe tàlímù ẹ̀sìn bá ń ti ń kọ́ra wa yìí, agbègbè kan nu kò cover ẹ̀. There is an aspect of dáwà tá a lè pè ní dáwà dìfà anidin, táwọn tọ̀hún máa ń pè ní apologetics. Ó ti weak nínú Islam débi pé èèyàn lè já àfa ńlá nísìn, kó mọ kéwú tinú tẹ̀yìn, kó sì má ní ready answers lọ́wọ́ sọ́pọ̀lọpọ̀ àwọn ìrújú táwọn ọ̀tá Islam ń lọ hu jáde tí wọ́n fi ń ṣe ọmọ mùsùlùmí lọ́nà. Ẹ dákun, ẹ bá wa ní. It's a contemporary issue, very contemporary. It is not about à ń kọ́ tawhid, à ń kọ́ fiqh. Gbogbo ń táwọn orientalist ti sọ against Islam, against the Quran, against Anabi wa Muhammad sallam, kò yẹ kọ́mọ mùsùlùmí ó máa gbọ́ pé kìrààtì ń bẹ fálì Kùránì lẹ́nu Kiriyó. Bí ó ṣe pákéjì rẹ̀ fún confusion ní ó kọ́ sí rẹ̀. Gbogbo orú àwọn nǹkan báyìí, ẹ jẹ́ ká extend the dáwà wa náà débẹ̀ so that Baba Sheikh Ahmad Deedat rahimahullah, wọ́n ṣe ìwé kan tí wọ́n pè ní Combat Kit. Combat Kit yẹn, ìwé pẹlẹbẹ kékeré báyìí ni, àmọ́ gbogbo nǹkan tó bá ti ní lápò, you are fortified against any evangelist tó bá ka ọmọ kọ́nà. Tó o bá ń jù fún báyìí, yóò sì máa ṣubú ni. Ó yẹ káwa náà ti develop combat kit against orientalism agenda against Islam. Ká máa pànábì lóko tí ò jẹ́, ká máa wá fà àwọn àyà yọnú Alukurani, ká máa tú ní tukutu, ká sì rò pé kò sí nǹkan kan. I don't think that is an issue. So nínú ibi tí màá fẹ́ ká ṣiṣẹ́ lé lórí nìyẹn. One tí mo sọ ni pé message wà nínú Islam fáwọn abọ̀rìṣà àti fún gbogbo ẹlẹ́sìn yòókù. Let us be loud enough tí ó fi di pé wọ́n fẹ́ wọ́n kọ̀ o, ya alal kitabi inú Kùránì yóò dé tí wọn. Wala takulu alallahi illa alhaq. Wọn mọ nǹkan tá à ń sọ. Àwọn abọ̀rìṣà náà kan sì mọ̀ pé lakum dinukum waliyadin. Àní ẹ má bò ṣáyín, ẹ má sì sọ wá dọ́ máa lè Yorùbá nítorí pé àbá yín bọ Ògún. Tẹ́ ẹ bá ń sọ bẹ́ẹ̀, kò dáa. Ẹnìkan kan ò jẹ́ Yorùbá ju gbogbo wa. Ṣé èmi tí mo dúró wájú yín, mi sábà sọ̀rọ̀ yìí torí gbogbo orú nǹkan báyìí sì ní ìsíjẹ èèyàn fẹ́ sọ. I am one of the few tó ní privilege pé mo lè trace ẹ̀jẹ̀ mi kan Odùduwà. Tó bá yẹ pé kéèyàn jọmọ Yorùbá ni, ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń pariwo kò jọmọ Yorùbá, torí mo lè trace ìran mi nídìí ìyá kan Aláàfin Aólẹ̀. So ó fi ìtàn ni ó fi lè gáàpù yòókù, torí bẹ́ẹ̀ Yorùbá jọmọ Odùduwà kò lè jẹ́ Aláàfin. Bọ̀tí nǹkan tá à ń sọ ni pé kẹ́ ẹ wá sọ pé ìjẹ́ Yorùbá àti ìbọ̀rìṣà ìkàǹkan náà ni ìtàǹbà yín fànù láti dáadáa. Kódà kí Islam tó dé, kì í ṣe gbogbo ìran Yorùbá ní ń bọ ọ̀ṣà. Àwọn tí ń bòrìṣà mọ́ra wọn. À ń sì ń béèrè náà láti jọ àwọn òòṣà wo gangan l'Odùduwà bọ? Ṣàngó gangan náà ṣólójú bọ? Gbogbo àwọn kìíní ìdèwà later development ìtí ń jẹ́ ìṣe àtàṣà, ẹ̀yọ ìbọ kúrò ń bẹ̀. Agbádá mo wọ̀ yìí, ìṣe àtàṣà rèé. Bó jẹ́ òfì ni mo wọ̀ ní àbí nǹkan míì tó jẹ́ ti Yorùbá, èdè Yorùbá ní sọ yìí. Ìmí inú yín gan tí ó pò ó lóhùn gbéṣẹ̀ ṣe lórí bàbá dálẹ̀ ká tún ṣà ẹ̀ gbọ́ Yorùbá tó wa gan. N tà ń sọ kọ́, the message is àwa ò ní sin nǹkan míì yàtọ̀ sọ́lọ́wọ́n ọba tó dá wa. Ògún, òòṣà, ìbọ̀rìṣà, ìpidán, ìṣògùn is not part of being Yoruba, and that is why we are not cooperating. Ẹ wá wòran nísìn, gbogbo ìlú ń dàgbàsókè láyé nítorí pé wọ́n ń develop èdè wọn. Ẹ develop èdè Yorùbá, káfèdè Yorùbá kọ́ physics. Mo mọ̀ pé àwọn brothers kan gbìyànjú lórí ẹ o, Ọlọ́run máa ṣàtúnbọ̀ bá wa kún wọn, àmọ́ sẹ́yìn ò tí ì tó nǹkan kan. Ẹ rí vocabulary Yorùbá develop. Tán bá ní kí ni kọ̀ǹpútà, ẹ lẹ́rọ ayára bí àṣá. What a poor translation! Kí ni yára bí àṣá nu kọ̀ǹpútà? Tá a bá sọ pé rédíò, ẹ là sọ̀rọ̀ má gbèsì. Microphone, ẹ̀rọ gbohùngbohùn.
Lẹ́yìn ò bá tí ì sọ sentence tó gùn ẹ̀ tí lè bí ibi tí n ti ń jẹ́ àṣà gangan. Develop our language, that is what we can cooperate on. Tó bá jẹ́ yìí ni àti mùsùlùmí inú wa àtẹ̀ntí èṣe mùsùlùmí inú wa, kájọ fọwọ́sowọ́pọ̀ láti gbé aspect àmọ́ tẹ́yìn ń pè láṣà kì í ṣàṣà lọ́dọ̀ wa. Lakum dinukum ṣẹ́rí tẹ́ ẹ bá ti débi bíbọ̀ ọ̀hún, àrọ̀ra yọ̀ǹda yín ni torófin ẹ̀sìn tiwa ni pé ẹ máa bọ̀gùn yín, tá a bá ní ẹ wá sin lọ́hùn tẹ́ ẹ dáhùn, àní mú yín pa, ẹ máa bọ̀ ṣá yín, àmọ́ ẹ má pè àwa náà, ẹ sì má pè wá lọ́mọ àlè. Ọmọ ọkọ Yorùbá ni gbogbo wa, ẹ jẹ́ Yorùbá ju ẹnìkan kan lọ. Ẹnu tá à ń sọ fún yín ni pé Ọlọ́run nìkan làwa ó sìn, àní sìn nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Kódà àní sin Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa tẹ́ǹrí yẹn, olùkọ́ lásán ló jẹ́ àti olùtọ́sọ́nà. Á tẹ̀lé ń tó kọ́ wa láti sin lọ́hùn, ṣùgbọ́n èèyàn lòun náà gẹ́gẹ́ bíi tiwa, àní sìn. Mo wá bẹ̀ ọ́, mo sì fi àlìkìyámọ̀ rẹ mo fi bẹ̀ ọ́. Gbogbo ìwọ tó ń gbẹ́nu nígbèkúgbè só ń ṣe Ọlọ́run ó lẹ́yìn. Gbogbo àwọn tó ṣe é lánàá ó níbi wọ́n ti bára wọn, ṣùgbọ́n ibi táwa náà ti kó kù, ẹ jẹ́ á pa gbogbo ìjà tá à ń jà nulẹ̀ yìí tì. Let our campaign be loud enough tí ó jẹ́ pé o ò nídìí kó wá ságbo Islam kó tó gbọ́ nípa Islam tá a bá loud dáadáa. Ṣebí ó ní tọ́lọ́run rò kó tó sọ pé in wa in ahadun minal mushrikina stajaraka fa ajirhu hatta yasma'a kalam Allah. Yẹn bí táà ti ń bára wa jà kiri yóò àárín wa kò mọ nǹkan tó basic nípa Islam. Àwọn tí ń bọ̀rìṣà láàrin wa, they have very limited information about us, and that is why we seem to be having problem with us. Tó bá yìí kó bá yé jẹ́ Christian ni pé Muslims are lovers of Jesus, wọ́n ní bá wa jà. Tó bá yé wọn bẹ́ẹ̀ pé we revere Jesus Christ, the son of Mary, that is very dear to our heart. Kódà a fẹ́ràn rẹ̀ ju àwọn táwọn ń rò pé tiwọn ni nínú àwọn Jew lọ. Lọ́dọ̀ an average Jew, ọmọ ṣìnà lànà bí Isa. Mùsùlùmí tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ eléyìí, ó ti di kèfèrí. Wọn ò sì mọ̀ pé nínú òfin ṣẹ̀ríà wa, bí èèyàn bá gbé ẹnu gbèkúgbè tó bẹ́ẹ̀ bú ànábì wa Isa alayhi salam, kí ni ìdájọ́ rẹ̀? Wàláhì yóò kú níbi táwọn ti ń lo ṣẹ̀ríà. Ó bú Jésù, gbogbo personality àwọn ànábì Ọlọ́run lọ́dọ̀ tiwa, including Isa ibn Maryam, is sacred. It attracts a capital punishment pé o speak or write in a derogatory manner against Jesus in Islam, and we don't have any apology about this. This is the dictate of our law. It is a capital offence under strict Islamic law. Àyè gbà wá Nàìjíríà nítorí bí nǹkan ṣe rí ni. Báyìí la fẹ́ràn Jésù tó àìṣọ̀tá Ànábì Ìsá. Tá a bá wá sọ pé Jésù ìṣọ́ Ọlọ́run, àwa nìkan kọ́ là ń sọ bẹ́ẹ̀. Nínú yín náà tẹ̀ ń jọ ń ka Báìbù tí wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n wà. The Jehovah's Witnesses títí dòní, àwọn náà gbà pé Jésù, and there are a lot of other numbers, a number of Unitarian sects láàrin yín náà tó jẹ́ pé. Ẹ̀hẹ́. Tó yẹ pé bí táwa mùsùlùmí dúró sí yẹn, ibẹ̀ làwọn náà dúró sí. Ọlọ́run kó fún wa ní ọ̀rọ̀ náà gbọ́yé ju bí a ti sọ lọ. Gbogbo ibi tí a ta fà sí láwọn contemporary issues tí bá dà, ẹ dákun, ẹ jẹ́ á mójútó. Táwọn adab àti akhlaq téèyàn fi jẹ́ mùsùlùmí, ẹ dákun, ẹ jẹ́ á mójútó. Then message Islam, gbogbo wa pátá la jẹ gbèsè kápolongo ẹ̀ sétí àwọn ẹlòmíì. Níjọ́ tá ànábì sọ pé bálígo aniwala àyà, gbogbo àwọn tó dájú kọ́njọ́ náà ní bá sọ̀rọ̀. Ẹ dákun, ẹ jẹ́ so that at the end of the day, when people know more about Islam, then we'll also be at better peace with them.